Èyí ni ọ̀rọ̀ Tinubu sí gbogbo ọmọ Nàìjíríà nínú ọdún tuntun. Bọ́lá Ahmed Tinubu, olórí orílẹ̀-èdè wa, ti kí àwọn ọmọ Nàìjíríà káàbọ̀ sí ọdún tuntun 2024 pẹ̀lú àwọn ìlérí láti ṣiṣẹ́ lórí ìgbà ọ̀tun àti ọrọ̀ ajé tí yóò mú ìgbáyégbádùn wọn sunwọ̀n sí i lọ́dún náà. Àwọn ìlérí wọ̀nyí ló wà nínú ọ̀rọ̀ àkọ́sọ tí Tinubu bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ láàárọ̀ kùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kínní ọdún 2024 yìí. Ó lóun bá àwọn ọmọ Nàìjíríà yọ̀ pé ojú wọn rí ọdún tuntun, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu lọ́dún 2023 tó kógbá sílé. Ààrẹ ní òun mọ̀ dáadáa pé àsìkò yìí kò rọgbọ fún tolórí tẹlẹ́mù. Ó lóun mọ ìnira àti àìfararọ tí ọ̀pọ̀ àwọn aráàlú ń là kọjá nítorí àwọn ìgbésẹ̀ tí ìṣàkóso òun ti gbé lórí ètò ọrọ̀ ajé, pàápàá látìgbà tí ìjọba ti yọwọ́ kílàńkó rẹ̀ nínú àfikún ìrànwọ́ owó orí epo bẹntiróòlù. Mo ní ojú tí mo fi ń ríran, ọkàn mi sì mọ bí ìnira náà ṣe ń rí lára, ní Tinubu wí. Síbẹ̀, ààrẹ ní ọjọ́ ọ̀la Nàìjíríà dára gan àti pé gbogbo ìnira pẹ̀lú ìpọ́njú àsìkò yìí máa tó di àfìsẹ́yìn tí eégún aláré ń fi ṣọ. Ó ní àtúntò nǹkan lè mú ìnira gidi wá lóòótọ́, àmọ́ tá a bá fẹ́ gòkè àgbà ká sì jẹ̀gbádùn lọ́jọ́ ọ̀la, àfi ká ṣe é. Ìjọba mi ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe láti dín ìnira náà kù. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nínú àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gùn lé báyìí láti lè mú ayé dẹ̀rọ̀ fáwọn ìdílé àti agboolé gbogbo. Tinubu ní àwọn ti jọ fikùnlukùn pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ gbogbo lójúnà ṣíṣe àfikún owó oṣù òṣìṣẹ́. Torí bẹ́ẹ̀, fún oṣù 6 gbáko, àwọn òṣìṣẹ́ tí owó oṣù wọn jẹ́ alábọ́dé yóò máa gba àfikún ẹgbẹ̀rún 25 náírà, 25,000 naira, lórí owó oṣù wọn. Bákan náà ló ní òun àtàwọn alákòóso ní ìpínlẹ̀ gbogbo ti ṣètò kan tó pè ní Infrastructure Support Fund, èyí tí yóò pèsè owó fáwọn ìpínlẹ̀ wọ̀nyí láti pín fáwọn aráàlú wọn tí ìpọ́njú ń bá fínra. Lẹ́sẹ̀ kan náà, Bọ́lá Tinubu ní ètò fún ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu ti ń lọ báyìí. Gbogbo àwọn ìgbèríko àti ibi táwọn àgbẹ̀ yóò ti lè máa ṣiṣẹ́ oko wọn pẹ̀lú nǹkan èlò ìgbàlódé tí yóò mú iṣẹ́ rọrùn tí yóò sì mú ire oko wọn gbèrú làwọn ń ṣiṣẹ́ lé lórí. Ààrẹ tún sọ pé dípò àwọn ọkọ̀ akérò tó ń lo epo bẹntiróòlù, àwọn ọkọ̀ tí yóò máa lo afẹ́fẹ́, ìyẹn gáàsì, la máa bẹ̀rẹ̀ sí rí káàkiri gbogbo ìlú láti àsìkò yìí lọ. Ó ní gbogbo ìrìn àjò òun sílùú òyìnbó kì í ṣe ti fàájì rárá, níṣe lòun bá àwọn olókoòwò sọ̀rọ̀ kí wọ́n lè wáá dáṣẹ́ sílẹ̀ láti mú àdínkù bá ìríṣẹ́ ṣe àti kí okòòwò lè gbèrú dáadáa. Bẹ́ẹ̀ ló mẹ́nuba àtúntò tó ń lọ lọ́wọ́ ní báǹkì ẹja lónìbù ilé wa, ìyẹn Central Bank of Nigeria, CBN, èyí tí yóò mú kí owó náírà wa tó ń fojoojúmọ́ dọ̀bálẹ̀ fún dọ́là lè dìde nàró kó sì lókun sí i. Ní òpin ọ̀rọ̀ rẹ̀, ààrẹ dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin àpapọ̀, ẹ̀ka ètò ìdájọ́ àti gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ gbogbo, pàápàá ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ó ní bí kì í bá ṣe ìgbà gbogbo ni àwọn jọ ń fohùn ṣọ̀kan, síbẹ̀ òun mọyì àmọ̀ràn wọn, ọmọ ìyá lòun sì kà wọ́n sí, tóun sì ṣetán láti fún kó wá lọ́wọ́ tó tọ́ sí i. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.